Gbọ́wọ́ débi, bá mi gbọ́wọ́ dé. Àwọn ẹni burúkú, àwọn ẹni àṣetánì náà ni ó mọ gbọ́wọ́ kí, torí tó àwọn bá ti wà ní gègèrè gègèrè orí àṣetánì làwọn náà mọ̀ pé àṣetánì gbọ́wọ́ síbí, àṣetánì bá ń gbọ́wọ́ sápá bí, àṣetánì fà mí mọ́ra, àṣetánì yìí mọ̀ ń bọ̀, yìí mọ̀ ń bọ̀, yìí mọ̀ ń bọ̀, yìí ó ti ní ẹni àṣetánì.
Àkọ́kọ́ náà, èmi Saheed Shittu ni mà.
Ah, Saheed Shittu Sàrídàmpí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú mà.
Ah, ẹ̀rí tí mo ṣe ń kọ́ yín out ni pé Saheed Shittu wá wo àwọn èèyàn gbọ̀n.
Arabia ni mo wà ní Dammam, ọdún karùn-ún rẹ̀ tí mo ti wọlé mọ́ mi ní mọ̀yà tí mo jẹ. Ọdún àwẹ̀ tó ṣe kọjá yìí tí mo lọ ṣiṣẹ́ tó tàkókò tó máa sanwó fún mi, wọ́n nà mí tó fọlọ́pàá gbé mi ni. Wọ́n sanwó oṣù mi fún mi. Mọ́mì, wọ́n sanwó oṣù fún mi, tí kú mọ̀dà ni mí, mo dà wọ́n mọ́ mi sílẹ̀ já.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Sanwó gba ilẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni pẹ̀lú gbogbo dọ́kúmẹ́ǹtì ẹ̀, má jẹ́ kán gba ẹ̀, ó fọkàn balẹ̀. Aráàlú èbó mọ̀ wéṣì owó.
Tó ń jó gidi, tó kíjó mẹ́lẹ̀, tó ń pọ̀ yìí bí ipò nífẹ̀ẹ́ ọkọ rẹ̀, kò sí nífẹ̀ẹ́ rẹ̀. Aládùnwò lóbìnrin. Inna nisa aṣayatinu khuliqna lana.
Mufti lifestyle.
Na'udhu billahi min sharri shayatini la ilaha illallah.
Lórí ọ̀rọ̀ pójó.
Afani inna nisa, ó làwọn obìnrin, shayatinun khuliqna lana. Ó ní àṣetánì tọ́lọ ń dá tìwá làwọn obìnrin. Ah! Ah! Ó ládánwò tọ́lọ ń dá tìwá làwọn obìnrin.
Pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Mo ní pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa, torí bẹ́ẹ̀ ò bá rí wa, ẹ ò ní lè sùn. Pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Bẹ́ẹ̀ ò bá ká mọ́ wa, ẹ ò ní lè sùn. Pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Ìgbà tí wọ́n wá ń pe àwọn obìnrin ládánwò, wọ́n láì àáfàá alẹ́gbàá táwọn sọ̀rọ̀ yìí náà ló ń pé àwọn obìnrin wọn ládánwò lóbìnrin. Bẹ́ẹ̀ sì ré, ẹ̀yin ọkùnrin jọ́ọ́lẹ̀ jẹ́ ó lọ, ojú yín ò sì kú òǹbẹ̀. Kí ló dé tẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, kí ló gbọ́? Àáfàá ní kẹ́ ẹ mọ́ dá nìkan ṣayé. Àáfàá ní kẹ́ ẹ mọ́ dá nìkan ṣayé, pé kò yẹ kẹ́ ẹ bímọ láyé, torí kẹ́yin ọkùnrin bóyá kẹ́ ẹ mọ́ fẹ́ra yín, kẹ́ ẹ mọ́ bímọ fúnra yín. Nítorí a rí i pé bọ́kùnrin bá fẹ́ bímọ, yóò lọ rèé fẹ́ bìnrin. Ìgbà tá àáfàá ti wá sọ wípé èṣù àdánwò làwọn obìnrin, bẹ́ẹ̀ sì rí ẹ gbóhùn àáfàá lẹ́ẹ̀kan tó ń bọ́mọ wípé dákẹ́ bẹ̀ yẹn, òun sì ń bọ́mọ rẹ̀ wí, òun sì ní ẹlẹ́hàá tí ń kùlù bọ̀ nínú ilé, ó léṣù nínú ilé, ó lẹ́ni àsàtáànì nínú ilé, ìyún ẹlẹ́hàá tí ń kùlù bọ̀ dín fún. Ìyá tó bí àáfàá ẹni àsàtáànì nítorí obìnrin ni. Àwọn àbúrò rẹ̀ lóbìnrin ẹni àṣetánì làwọn náà, nítorí obìnrin làwọn náà. Àwọn ẹ̀gbọ́n wọn tán bá ní tó jóbìnrin, àṣetánì tún wá ní wọ́n. Àbẹ́ ẹ̀rí sí Ọlọ́run, ẹ bá ń gbọ́ náà tóbi. Àwọn ẹni àṣetánì wá pọ̀ nù wọn rán lọ́jà gan-an. Àwọn ẹni àṣetánì wá pọ̀ gan-an jàrá. Wọ́n sì wá tó wẹ́bìn jọ, ọmọ obìnrin làbá alẹ́gbà, wọ́n tó wẹ́bìn jọ, àwọn àṣetánì ródóródó, àwọn tó pọ̀ ńbẹ̀. Wàláì tàláì. Ọlọ́run o, Ọlọ́run ò sì rá, ò sì wọ́mọ rẹ lé ayé, ò sì wọ́ pa títí ń ṣe ìwọ Ọlọ́run. Àwọn pa Ọlọ́run, àwọn làwọn ń sọ̀rọ̀ yìí, kọ́ lọ́run ó sì ṣàánú èèyàn Ọlọ́run. Àáfàá tó kẹ́ni àṣetánì jọ kò sì lè dá sùn, ọ̀hún sì ń kùlù bọ̀ nínú ilé, ó rìn dín mọ́, ó ń dámira ló pé àbùkọ́ bí yóò bísímìláì bísímìláì, àbá yìí ń dámira lórí.
O tún wá ń ṣe súnà àwọn ẹni àṣetáàní. Ẹni àṣetáàní tún wá ń so oúnjẹ fún ọ, ó tún ṣe sàárì fún ọdún àwẹ̀. Ọlọ́run, sàdúrà rẹ sì ti gbà báyìí, sàdúrà rẹ lè gbà báyìí. Wọ Ọlọ́run, àáfàá lẹ́gbàá tó wá lọ kẹ́ni àṣetáàní jọ tó lọ kó wọn tiránú lé. Irú yín, omi ara yín tí ọmọ dàálẹ̀ gan kò lè bọ́ gìdán. Àṣetáàní obìnrin náà ni ọmọ kòjọ, àwọn náà ni ó pọ̀ jù. Àwọn àbúrò ìyá yín obìnrin àṣetáàní, àwọn fámìlì àwọn obìnrin nínú àwọn ọmọ ìyá rẹ, àwọn ẹ̀gbọ́n àbúrò àṣetáàní. Ìwọ náà bóbin àṣetáàní, ó fẹ́ yàwó obìnrin, àbọ́kùnrin lọ fẹ́ ni, àbọ̀ ń ṣe jígìlò àbí kí náà wí pé gílógílò àbí sáwọn ṣe tọpin-tọpin ni. Ṣé fùrọ̀ àfẹ́ àbí fùrọ̀ lẹ́sẹ̀ ni? Àfẹ́ àṣẹ fùrọ̀ lẹ́sẹ̀ ni? Kò yé mi mọ́ o. Kí ni ti fẹ́ rújú? Wàhálà kò sì yẹ kó rújú. Ẹ bá ń pé tí ò gbọdọ̀ rújú wá pé ọ̀rọ̀ eléyìí ti rújú báyìí. Àwọn àáfàá àwọn ò sì mọ̀ pé ní àṣetáàní ló bí, àwọn ò sì fẹ́ kínní jìjì, wọ́n ní mélòó ló ń wí, wọ́n tún fẹ́ kejì gènè àṣetáàní kejì, mélòó ló ń wí, wọ́n mú àṣetáàní kẹta, wọ́n tún gbé wá nulẹ̀, wọ́n lọ gbé kẹrin ọ̀rọ̀ bọ̀, wọ́n gbé lẹ̀pa, wọ́n gbé kúkúrú, wọ́n gbé gíga, gbogbo ẹni àṣetáàní wọ́n kó wọn lóríṣiríṣi, wọ́n kó dúdú, wọ́n kó pupa, wọ́n kó wọn sínú ilé. Táwọn bá sì ń rẹ̀ dín ní wọ́n máa rẹ́rìn ẹ pé mo nífẹ̀ẹ́ rẹ, bá mi gbọ́wọ́ débí, bá mi gbọ́wọ́ dé. Àwọn ẹni burúkú, àwọn ẹni àṣetáàní náà ni ó mọ gbọ́wọ́ kí, torí tó àwọn bá ti wà ní gègèrè gègèrè orí àṣetáàní làwọn náà mọ̀ pé àṣetáàní gbọ́wọ́ síbí, àṣetáàní bá ń gbọ́wọ́ sápá bí, àṣetáàní fà mí mọ́ra, àṣetáàní yìí mọ̀ ń bọ̀, yìí mọ̀ ń bọ̀, yìí mọ̀ ń bọ̀, yìí ọ́ ti ní ẹni àṣetáàní. Ó yá, lẹ́gbàá sún síwájú.
Ṣètánì tọ́lọ́ ń dá tiwa níwọ̀n. Na'udhu billahi min sharri shayatin.
Àwọn obìnrin.
Afáàní ẹja máa fọlọ́ wáṣọ kúrò bí aburú Ṣètánì. Nínú àwọn ṣàyátínú lè ń sì, nínú àwọn ṣàyátínú lè ń sì làwọn ìyàwó tá à ń fẹ́ sílé wà. Al-Qur'an sọ fún wa pé inna min azwajikum wa auladikum aduwwan lakum fahdharuhum. Al-Qur'an ló ń bẹnu àwọn ìyàwó tẹ́ ẹ fẹ́ àtàwọn ọmọ tẹ́ ẹ bí, ọ̀tá yín bẹnu wọn, ẹ ṣọ́ra. Abẹ́ẹ̀rí ṣé ìyàwó leléyìí? Kí ló ń dúró ṣe bẹ́ẹ̀ tí ó lè máa tẹ̀kọ́ lọ́kọ ẹ lọ? Ọkọ tó bá mọ̀ pé ìyàwó rẹ̀ ló bá jẹ́ lóòótọ́ onífẹ̀ẹ́ rẹ̀, ó tẹ̀lé lọ ni. Ọkùnrin kan ò gbọ́dọ̀ tún jọ ẹ́ lójúmọ́ lẹ́yìn Muyideen. Àzákàrí ọkùnrin kan ò gbọ́dọ̀ tún wọ abẹ́ rẹ̀ lẹ́yìn tí Muyideen tó bá mọ̀ pé onífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ìyàwó ọkọ ẹ̀ ni.
Ẹ̀yin ọkùnrin tún jọ̀wọ́ kàṣàkàrí mímọ́ wọbẹ̀ ni, ibẹ̀ ni àṣetánì ni ìyí tó bá wù ló lè wọnú abẹ́ àṣetánì. Kí ló kàn? Ewu làbúrò mọ́ kẹ́yìn ọkùnrin mọ́ sọ kìíní àsákìrì kan kò tún gbọdọ̀ wọnú ẹ̀jú tọkọ ẹ̀ lọ. Irú kátikàti wọnú ewu làbúrò yà fún kọ̀kọ́ kẹ̀kẹ́ kọlu mọ́tò. Wo bíbi tó bá rọ̀ dé yìí, ibi tẹ́ ẹ ti lábòsí, tẹ́ ẹ ti ṣe dáadáa nínú àwọn ọ̀rọ̀ tá à ń bá yín sọ, bàbá Lẹ́gbàá, òun ni wípé ó yẹ kí ẹ̀yin bá irú ìwọ yìí, ìwọ Lẹ́gbàá yìí, tó rọ́mọdé ni ọ́, irú ìwọ yìí, ẹ̀yìn Ṣèyíkì, ẹnu mi gbà á, ìwọ Ṣèyíkì, torí gbà tí tó bá lè mọ bá ọ̀kan lọ́mọ sọ̀rọ̀ kó mọ sọ yẹsà yẹsà, ń wọ ẹsẹ̀gbẹ́ rẹ, ń wọ ẹsẹ̀gbẹ́ ọ̀kan lọ́mọ ọgbọ́. Irú ìwọ yìí, àáfàá ajígini arìngìnìngìnì wọjà àti Ṣèyíkì Fọlọ́runṣọ́, irú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, tẹ́ ẹ bá jẹ́ èèyàn gidi láwùjọ ni, ẹ̀yin náà lè ṣerú ẹ̀ ni. Torí irú yín, ó yẹ kí ẹ sọ fún Muyideen, kẹ́ ẹ bá sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ pé gbàdé pé yìí náà nígbà pé mo ti mọ̀ pé ẹ̀yin àwọn ajígini náà ló ní human rights sọnù fake yẹn. Ó yẹ kí ẹ sọ fún Muyideen ni pé àá èyàn ẹ mọ̀ múrú ẹjọ́ ìyàwó rẹ̀ lọ bíbí bẹ̀ ṣé bẹ̀lẹ̀ ti pàdé ni. Ó ṣe máa mú ẹjọ́ ìyàwó mi mo mú wá lọ́tẹ̀ yìí pé ó kù díẹ̀ káàtó. Ìyàwó lẹ́bì nínú ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam fọwọ́ sí kéèyàn fẹ́ yàwó, kó so yìgì ẹ̀, kó fẹ́ tán. Téèyàn bá fẹ́ so yìgì obìnrin tó fẹ́, ó fẹ́ tọrọ ẹ̀ níṣu lọ́kà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ní ìwọ̀nba òye Kìrìsìtẹ́nì lèmi o, níwọ̀nba òye tí mo mọ̀ nípa pé yóò so yìgì pọ̀ pẹ̀lú obìnrin, kó o so yìgì orí obìnrin, kó o so fún, kó o fẹ́ tán, kó o fẹ́ tilétilé, kó o fẹ́ délé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé nígbà tí Muyideen kò wá ká ní kò wá so yìgì yẹn ní títí Islam, ó fẹ́ ìyàwó ẹ̀, Ó ṣèdáná, ó fẹ́ ní ṣùlọ́kà. Ó mú ìyàwó ẹ̀ yẹn, ó gbé lọ sí court, wọ́n tún ṣe court registry. Lẹ́yìn náà wọ́n ṣe ti church. Alhaji kò sírú Ọlọ́run, God bless you sir, ẹ káàbọ̀ sir. Ó gbéyàwó ẹ̀, ó gbé lọ sí church. Ká wá sọ wípé gẹ́gẹ́ bí mùsùlùmí ni yín, ẹ ò fọwọ́ sí ti church yẹn pé ẹ láìkì ẹ, ẹ jẹ́ ká sọ pé bóyá ẹ láìkì ẹ, ẹ jẹ́ ká mú ti church kúrò, kó má yẹ pé bóyá wà bias, ẹ jẹ́ ká wá mú ìtò wà neutral. Wọ́n fẹ́ ní, ó fẹ́ yàwó ẹ̀ ní iṣu lọ́kà ní Muyideen, wọ́n ṣe ìdáná. Lẹ́yìn ìgbà náà gọ́ọ̀mẹ̀ntì ló ṣàní, ṣé Àgbàlá Gabriel ló ní kóòtù wedding ni? Ìjọba ó mọ̀ sí ìgbéyàwó wọn, wọ́n tún tẹ̀ka ń bẹ̀. Mo mọ̀ kí gbogbo àwọn nǹkan kan wọ́n dẹ̀ máa kà sí wọn létí nígbà tó bá fẹ́ ṣe registry o. Ìyàwó ẹ tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, olùfin, ó bá ṣe báyìí, ó bá ṣe báyìí, ó ṣe báyìí, ó bá ṣe báyìí, gbogbo ẹ̀rọ máa ti kà sí wọn létí kan tó tọwọ́ bọ̀wé. Wọ́n fẹ́ra wọn bẹ́ẹ̀. So ṣé ó yẹ kí Muyideen wá mú ìgbà tó wá fẹ́ kíyàwó ẹ̀ padà, àbí tó wá fẹ́ báyàwó ẹ̀ sọ̀rọ̀, ṣó yẹ kó jẹ́ orí woman right fake life tẹ́ gbé síbẹ̀ yẹn, tán so banner, tán ta banner bíi curtain, ẹ máa ní wọn pé wọ́n hàǹgì banner báyìí, wọ́n ta ni bóyá wọ́n ní wọ́n rẹ̀ pa wọ́n ní wo ròdù ló wà ní, wọ́n ta banner yẹn báyìí, wọ́n fẹ́ kí human rights yẹn kó máa yọ lẹ́yìn, wọ́n fi ṣe backdrop yẹn. So wọ́n á máa interview ẹ̀kẹ́ ni wọ́n ní pé interview, ẹ máa ń pẹ́ àwọn interview, ẹ ti mọ àwọn family interview, àwọn Ajígini àti Fọlọ́nṣọ́ interview, ẹ you know, Fọlọ́nṣọ́ ni, Fọlọ́nṣọ́ ló máa ń sọ bẹ́ẹ̀, interview. So the interview yẹn, òun àti àfáà kí ló ń jẹ́ lẹ́gbàá, a máa hàn lẹ́yìn. Ajígini tiẹ̀ máa ń sòyìnbó tiẹ̀, a máa hàn lẹ́yìn báyìí. Ṣó yẹ kí ọkọ kó jẹ́ pé orí social media, orí ibẹ̀ láti ní láti máa communicate pẹ̀lú ìyàwó ẹ̀? Ìyàwó yìí ò lẹ́bí kò lára, bọ́rọ̀ bá ti ẹ̀rú jù pọ̀, kò ní lọ bá àwọn family ìyàwó pé yẹn báyìí báyìí báyìí. Ǹjẹ́ ọ̀rọ̀ ìgbà tí wọ́n fẹ́ra wọn, wọ́n ní carnival banner. Ìgbà tí wọ́n fẹ́ra wọn, wọ́n fẹ́ra wọn pé aríra wa ní ṣọ́ọ̀ṣì, aríra wa bíi kìrìsìtẹ́nì kìrìsìtẹ́nì. Ìgbà tí ó dẹ̀ máa padà di pé ó máa di ẹ̀sìn Islam, ṣèbó yẹ ká ọ̀rọ̀ àjọsọjọ́ wà pé ìyàwó mi wò, ẹ̀sìn jẹ́ ká máa ṣẹ̀sìn báyìí, mi ò fẹ́ mi ìṣẹ̀sìn kìrìsìtẹ́nì yẹn mọ́jà yẹn, mo fẹ́ máa ṣe báyìí, kí agreement kó wà. Màá ka ẹnìkan send message kan sí mi. Ẹ jẹ́ ká máa bẹ́lẹ̀ lẹ́ má ti yẹ ká message.
Tẹ́ bá rí bó ṣe ń bá Muyideen sọ̀rọ̀, ó làbórí ẹ̀ ti gbálẹ̀, ó làbórí Muyideen yìí, ó làbórí Muyideen yìí, ó ní ṣiṣẹ́ kò ṣe pé Muyideen mẹ́mu yó. Ah, mo gbọ́rọ̀ ẹ̀ láyé mi. Wa alaikum salam. Ṣé ìyàwó lélẹ́yìí? Ngbò máa wá fẹ́ yàwó, kò fẹ́ yàwó gidi, wá jẹ́ yàwó tó tún lóhùn ní fibroid. La ilaha illallah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí, ẹgbọ́n tá a fa àìsàn bíbẹ̀ yẹn. Ó nígbà tó máa tún fẹ́ yàwó, ó ló lọ fẹ́ èyí tó ní fibroid. Kí Ọlọ́run wọlá wípé ẹ ó yọ ọmọbìnrin, kọ́lọ́run kó wọlá wákàtí tá a wà ẹ́, ìbùkún kọ́lọ́run kó bá mi dá a láre. Ẹ̀yin náà ẹ gbọ́. Adéoyè Abíọ́lá wọn láàfáà àti háì ni. Ẹ̀yin náà ẹ jẹ́ àfetí ara wa jọ gbọ́. Mọ́mí Moríire blog, ẹ káàárọ̀ mà. Ẹ jẹ́ ká jọ fetí ara wa gbọ́. Ṣó yẹ káàfáà ò sọ bẹ́ẹ̀? Ẹlẹ́ran ara ní gbogbo wa.
Ṣọmọ yìí ló gbé fibroid sínú ara ẹ ní? Ẹlòmíì gan lè má mọ̀ pé òun ní fibroid gan. Bóyá ńgbà tó wá di pé àṣeyàwó ẹ, ó yẹ kọ́ ọmọ oyún ti dúró tí ò rí, wọ́n ṣèwádìí pé alágbájá ní fibroid. Ẹ gbọ́, Afa Saheed Shittu, ẹ wá gbọ́ nǹkan táwọn mùsùlùmí sọ jáde lẹ́nu. Màá replay ẹ̀ fún yín. Afa Saheed Shittu, ẹ gbọ́ nǹkan táwọn mùsùlùmí sọ jáde lẹ́nu. Màá replay ẹ̀ fún yín kẹ́ ẹ lè gbọ́ minute tó fi ṣe tó ti sọ̀rọ̀ yẹn. Ibo mo wà? 23. Bóyá kí n dá padà sí 22 káfá Saheed Shittu lè gbọ́.
Ọkọ tó bá mọ̀ pé ìyàwó rẹ̀ ló bá jẹ́ lóòótọ́ onífẹ̀ẹ́ rẹ̀, ó tẹ̀lé lọ ni. Ọkùnrin kan ò gbọ́dọ̀ tún jọ ẹ́ lójúmọ́ lẹ́yìn Muyideen. Àzákàrí ọkùnrin kan ò gbọ́dọ̀ tún wọ abẹ́ rẹ̀ lẹ́yìn tí Muyideen tó bá mọ̀ pé onífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ìyàwó ọkọ ẹ̀ ni.
Kí yẹn ti stop.
Muyideen, ọkùnrin kan ò gbọ́dọ̀ tún jọ ẹ́ lójúmọ́ lẹ́yìn ìyàwó lélẹ́yìí. Kí ló ń dúró ṣe bẹ́ẹ̀ tó lè máa tẹ̀kọ́ lọ́kọ ẹ lọ? Ọkọ tó bá mọ̀ pé ìyàwó rẹ̀ ló bá jẹ́ lóòótọ́ onífẹ̀ẹ́ rẹ̀, ó tẹ̀lé lọ ni. Ọkùnrin kan ò gbọ́dọ̀ tún jọ ẹ́ lójúmọ́ lẹ́yìn Muyideen. Àzákàrí ọkùnrin kan ò gbọ́dọ̀ tún wọ abẹ́ rẹ̀ lẹ́yìn tí Muyideen tó bá mọ̀ pé onífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ìyàwó ọkọ ẹ̀ ni. Tẹ́ bá rí pé ṣe ń bá Muyideen sọ̀rọ̀, ó làbórí ẹ̀ ti gbálẹ̀, ó làbórí Muyideen yìí.
Kọ́kọ́ àtìyàwó wọn.
Ó làbórí Muyideen yìí. Ó ní ṣe kò ṣe pé Muyideen mẹ́mu yó. Ah, mo gbọ́rọ̀ ẹ̀ láyé mi. Wa alaikum salam. Ṣé ìyàwó lélẹ́yìí? Ngbò máa wá fẹ́ yàwó, kò fẹ́ yàwó gidi, wá jẹ́ yàwó tó tún lóhùn ní fibroid. La ilaha illallah. Ṣé ìyàwó lélẹ́yìí? Muyideen ò fẹ́ yàwó, gbẹ̀wù dání lọ́ fi ẹ́ ṣe ń bẹ̀ o. Ewu ọ̀wọ́ kéèyàn fẹ́ yàwó bẹ́ẹ̀ yẹn, kó náwó bẹ́ẹ̀ yẹn lórí wedding, kó wọ ọ̀rọ̀ Muyideen, kó sí súùtù, kó wọ ìyàwó náà wọ kínní ẹ́, kó wá padà já sí wípé Muyideen lòun ò gbé bẹ́ẹ̀ mọ̀, ń ṣerú ń bẹ̀ ni, òun ò ní freedom. Ìgbésí ayé tí ó bá ti sí freedom ń bẹ̀, ó wà meaningless. Ah! Wo, kò sí tó lè nínú ayé tó bá ti ní freedom, you have nothing. Tó bá ti ní freedom, Nnamdi Kanu òun ló wà ní custody àwọn kìnní látijọ́ yìí, àwọn DSS látijọ́ yìí yẹn. Nnamdi Kanu wà látìmọ́lé látijọ́ yìí, kò ní freedom, kò ní access sí gbogbo tó ní bank account ẹ, kò ní access sí, kò ní access sí mọ́tò, kò ní access sílé, kò lè ríyàwó, kò lè rọ́mọ, kò lè sùn síbi tó bá wùn. Bí Nnamdi Kanu ṣe wà yẹn, the only problem tó ní presently òun náà ni pé freedom.
Ṣé freedom rú yẹn la ẹ̀yà màrógò báyìí o? Ẹ wò ó, fi ẹ tó wà nú ẹ̀wọ̀n tó wà látìmọ́lé.
Ẹ̀bá ti sọ pé problem kan tó wà ń gbèsè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn.
Àwọn àṣetánì wìrìwìrì.
Tó bá bí pé kí ni nǹkan tó fẹ́, bó ṣe máa gain freedom ẹ̀ ní màmá wa ló máa sọ.
Ẹ ti rí pé wọ́n pariwo mọ́ àwọn ọmọ kan bẹ̀ yẹn. Ẹ wọn lè ṣe, ọkùnrin ò lè ṣe without obìnrin, torí àwọn yẹn ò lè jábọ́ látọ̀run. Àwọn àṣetánì náà ló bí.
Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àmì èèyàn tó kò sí kò jẹ́ billionaire, tó bá ti ní freedom, you have nothing. Èèyàn wá wà ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kọ́ lé fún ẹ ṣe kí ní kan fún ṣákàǹtì tiẹ̀ lówó ń lọ ni. Ihun tóbi ni ẹ sì rànjú mọ́nú.
Tó ranjú mọ́.
Ìwọ mà wá gbádùn ọkọ tó torí ẹ̀ máa dá owó tó torí ẹ̀ kọ́lé, òun á máa jìyà, òun ò ní freedom. Ọ ń ṣe ọkọ ẹ̀ báṣubàṣu, wọ́n ń lù bí ẹran, wọ́n ń na gbogbo ẹ̀yìn ẹ̀ fàya. Inú ìwọ́dẹ̀ ń dùn. Olórí burúkú obìnrin ni ẹ́, olórí ibú ni ẹ́, ó dẹ̀ ní jèrè.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin Muslim tẹ́ wà lórí ibi, mo fẹ́ béèrè, ṣó wà nínú alukuran kí ọkùnrin kó máa ṣépè? Ọkọ ọlọ́kọ ni o, ó ń ṣépè fún, ó ń ṣépè, ẹ̀ka ló pè wá yẹn, ó ń ṣépè fún ìyàwó oníyàwó. Èpè kílẹ̀ tí kò connect? Mo tan data náà. Ṣáà tí ẹ máa gba kọ́ ni. Hello, kò connect o. Èmi tan data tèmi náà. Ẹ ní sùúrù náà.
Ṣètánì tọ́lọ́ ń dá tiwa níwọ̀n.
Hello, kò tí connect náà. Máa yí oògùn rántí pé òun ní ọmọ ti tòun. Ẹ wò bó ṣe ń ṣépè, ẹ wá dúró èpè tó ṣẹ́. Ṣòdà ṣé mo fẹ́ béèrè ẹ̀yin tẹ́ ẹ ní pé òun tó ń claim sí i pé òun ni òun gbàgbọ́ jù, tó ń pe àwọn àáfàá kan láwọn àáfàá ìsọnù, àwọn àáfàá kìnnìkan kìnnìkan. Èyí tẹ́ jẹ́ mùsùlùmí òdodo, alájà mọ́bí Kúdírà Akínọlá Ganiyu, ṣé ó wà bẹ́ẹ̀? Ṣé ohun tí ànábì fi lé ẹ̀yin mùsùlùmí lọ́wọ́ nìyẹn, kẹ́ máa kó máa ṣépè fún ìyá ọmọ ọlọ́mọ, kí ọkọ máa ṣépè fún ìyàwó oníyàwó? Ó gbé títí ẹ pamọ́, ó gbọ́mọ títí ẹ pamọ́, ó gbé ìyàwó tiẹ̀ pamọ́ sínú ilé ẹlẹ́hàá, ó wá ṣépè fún ẹni ẹlẹ́ni. Lágbára Ọlọ́run, gbogbo èpè tó ṣẹ́ fún ìyàwó Muyideen Ìbùkún, àdúrà ló máa já sí fún, ó máa jèrè lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní ṣe lólórí burúkú.
Ó padà ráre ni wọ́n mú obìnrin òfò yìí.
Lórúkọ Jésù kò ní ráre. Ṣé ti ń gbọ́ o?
Tó wà ń gbèsè ayé lọ́wọ́ báyìí nìyẹn. Tó bá bí pé kí ni nǹkan tó fẹ́, bó ṣe máa gain freedom ẹ̀ ní màmá wa ló máa sọ.
Ta ló ń try láti pè wá? Hello.
Hello ma, mọ́mí ẹ káàsán ma.
Ẹ káàsán.
Àti Saudi Arabia ni mo ti ń pè mà.
Ẹ̀yin ará Saudi, ó tiẹ̀ dá ibi tí ẹ̀sìn ibi tí ẹ ti gbé kinní wá nìyẹn tẹ́ ti ń ṣe.
Ẹ wo mọ́mí, kò ní dáa fún àpá yẹn.
Ẹ má ṣe pé mọ́.
Kò ní dáa fún, ó máa ráre kú ni. Wàláì. Ní gbogbo ohun tọ́lọ́run fi ń jọ́ lọ́run tó fi gbé Kàbá àti Mọ̀dínà kalẹ̀ tó sọ pẹ̀lú mímọ́ ni. Tọ́dẹ̀ ń ti torí ẹ̀ ra tíkẹ́ẹ̀tì iyebíye lọ́dọọdún máa wá sí àjì wá sí Kàbá. Wàláì, gbogbo ohun tọ́lọ́run fi ń jẹ́ mímọ́ nílùú Saudi Arabia ti kẹ̀yìn sí i.
Ah, má ṣe pé fún.
Ah, mọ́mì, ṣẹ́rí níbi tó dé yìí, mọ́mì, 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 ṣẹ́rí níbi tí tó dé yìí, ó ní ìjọba ọ̀run di àfagbára wọ̀, àwọn tó ní agbára ló fi tipá wọ̀ ọ́.
Àdúrà ronúpìwàdà ló yẹ ká gbà fún. Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí ta bá rìn dìn ẹ́, àwọn ẹni tó ka Kùránì ABC tó bìlífù póun ká kéwú, tí ò mọ̀ túmọ̀ nǹkan tóun kà, tó ń ka ẹ̀yìn kéwú, tó rò pé àwọn tóun ń kà sílé tí tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó mọ̀ túmọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn tó jẹ́ mùsùlùmí tó mọ̀ túmọ̀ kéwú, tó mọ̀ pé rọ́ ló ń kà jáde. Gbogbo ohun tó fi kà ní Kùránì ti kẹ̀yìn sí lẹ́nu. Nítorí pípè tó pa ọmọbìnrin yẹn tí ò ti lọ yẹn, wọ́n fẹ́ fi nǹkan bá sọ̀rọ̀ ni. Wọ́n fẹ́ fi oògùn bá ọmọbìnrin yẹn sọ̀rọ̀ ni, kó pa kádàrá ẹ̀dá. Torólógo obìnrin lọmọbìnrin yẹn. Sọ̀rọ̀ mi yé yín mà, ògo gidi òun lọmọbìnrin yẹn. Ẹ mú alábàárù kí ló ṣe pé torí mi ò mọ̀ sí Muyideen, ṣé Mọ́kọ́lá bí Bódìjà, alábàárù Bódìjà tó ru ògo òfo wáyé, tọ́lọ́run wá mú pàdé ògo àgbáyé tí ìyá ẹ̀ èmi ni mo ní nǹkan mi ni tó wá jókòó lé pé kò ní lọ toró ti ṣẹ́ nígbà èwe.
Ọjà
Ìgbà tí Muyideen wà lọ́mọ ọdún 11 ló ti ṣe ìyá ẹ̀, tí ìyá ẹ̀ dẹ̀ ti fẹjọ́ sùn àwọn tó jù ú lọ. Ṣọ́rọ̀ mi yé yín mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣẹ́rí gbọ́ máa yẹn fẹ́ trend ni, ṣé kí lẹ ṣe pé àfa ẹ̀gbá àbí kí lẹ ṣe pé mà?
Àbíkẹ́ ní àáfà panupótó tó bá ní sọ̀rọ̀ báyìí ni mo ṣe nu pótó.
Ibù tẹ́nu ẹ bá ṣe kó tó mú fura ó dà, ṣèbá gbé tọ́mì ni, àfa gbé sàn mì ni. Tọ́lá ní tó bá nà kakọ sọ́mọ ọmọ ọlọ́mọ mẹ́sàn-án tó kù ti tiẹ̀ ní, gbogbo èpè mẹ́sàn-án tó kù lẹ́nìí, ó jẹ́ ti ẹ̀, ó jẹ́ ti ilé ẹ̀, ó jẹ́ tọmọ ẹ̀, ó jẹ́ tààrà ọmọdọ́mọ ẹ̀, ó jẹ́ tìran kẹwàá ẹ̀. Nítorí ẹ̀ ní Bíbélì ṣe sọ pé tí olódodo bá ń jìyà, Ẹtí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á bá wọn nípìnú ẹ̀. Àwọn ọmọdọ́mọdọ́mọ ẹ̀ ti rù nínú ègún tó ṣẹlẹ̀ yìí. Kó wá wo ìyà tí obìnrin ń jẹ ní Saudi Arabia. Ẹ wá ló ń fọlé ìgbẹ́. Ta ni ò bá fọlé ìgbẹ́? Kí ni ìgbà tó rí Muyideen lábẹ́ bíríìjì àti ilé ìgbẹ́? Kí ni ìyàtọ̀ wọn àti ilé ìgbẹ́? Ẹ mọ́mì.
Máa.
Kí ni ìyàtọ̀ Muyideen àti ilé ìgbẹ́? Ó fẹ́ trend ni, àfáà yẹn fẹ́ trend ni, ẹ má polówó ẹ̀ jù.
Ẹ ṣé mà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó fẹ́ trend ni.
Ẹ ṣé mà.
Òun gan mọ̀ pé ọ̀rọ̀ tóun sọ ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ìkà, ọ̀rọ̀ iná, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Saudi Arabia ni mo wà ní Dammam, ọdún karùn-ún rẹ̀ tí mo ti wọlé mọ́ mi ní mọ̀yà tí mo jẹ. Ọdún àwẹ̀ tó ṣe kọjá yìí tí mo lọ ṣiṣẹ́ tó tàkókò tó máa sanwó fún mi, wọ́n nà mí tó fọlọ́pàá gbé mi ni. Wọn ò sanwó oṣù mi fún mi. Mọ́mì, wọn ò sanwó oṣù fún mi. Single mother ni mí, mo dà wọ́n mọ́ mi sílẹ̀ Ghana ni mo sáwọ́ Saudi pé kójú bàbá tì mí. Àwọn ọmọ yẹn ń rọ̀rẹ̀ kiri ní Ghana ní báyìí ni.
Ẹnìkan wá rẹ́ ní kówó kọ́lé fún lọ́fẹ̀ẹ́.
Ọmọ mi ọkùnrin ọlá ti pè mí fọmọ yẹn mú gbó ní báyìí.
Ah, kábíyèsí Ọlọ́run, àbí ọmọ àrùn ayé àti tọ̀run á dá sí.
Ẹ wo tí àfáà yẹn ò bá fẹ́ ya wèrè kẹ́yìn ayé ẹ̀, ó lọ kó gbà àfáà wọlé, kò ń ṣàfáà.
Ẹ má bínú.
Aláwo ni. Kódà aláwo kò ní sọ bẹ́ẹ̀. Ṣé ní gbogbo bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn, arákọ̀ọ̀tà mi ni.
Ó ti tó. It's okay.
Ó dẹ̀ rí òótọ́, ẹ rí òótọ́, òótọ́, òótọ́ o. Ẹ dẹ̀ kẹ̀yìn sí òtítọ́ mùsùlùmí. Àfààfà rí gìnìgìnì wọjà. Ìjọ tí bàbá àfáà tó gbóòótọ́ yẹn kalẹ̀ tó sòótọ́, ṣe ló ta ọ̀rọ̀ yẹn padà, tó ní kọ́rọ̀ yẹn padà sí bàbá yẹn lẹ́nu. Ipò nǹkan ni bàbá yẹn ń bá wí. Ẹ wá wo àìmọye ọ̀rọ̀ tó ti sọ sí Adémọ́lá ọmọ Amúsàn tí ò yí ẹnu padà. Ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo ló sọ sí wọn o, táwọn ń dá padà yẹn o.
Ẹ ṣé gan mà.
Ọ̀rọ̀ á ṣèdájọ́. Bàbá Ògúndé ti sọ, bàbá Lówólọ́wọ̀ ti sọ. Ó dàbọ̀ mà, ẹ kú ètò mà.
Ẹ ṣé gan mà. Ah, lórúkọ Jésù, ọmọbìnrin yìí, Ọlọ́run Elédùmarè á gba àwọn ọmọ ẹ̀ fún wọn lórúkọ Jésù. Ayé wọn á nítumọ̀, wọn ò ní ṣìwàwù mọ́ lágbára Ọlọ́run. Abiyamọ ayé àti tọ̀run, wọn á gbàdúrà fáwọn ọmọ yín o. Ọ̀run á gbàdúrà fún wọn, wọn á jẹ́ èèyàn o, wọn á yà àárẹ̀ ẹ̀ ní kábàámọ̀. Àwọn kan pè é fóònù nọ́mbà, nọ́mbà tá a sì ń lò temporary wọn lélẹ̀, ẹ jẹ́ ká sì lò. Mo ti lọ ra sim mi, màá fi hàn yín sim. Mo ti ra sim pack mi, mo máa gba nọ́mbà mi padà. 08052 510. Mo ń bọ̀, ẹ má bínú o. 52424510, 08052424510, 52424510, WhatsApp only. Ẹ má flag mi mọ́ o, flag yẹn ti ń pọ̀ jù o. Ah, kí ló dé? Call your sister to come and give you your breakfast. Ta ló ń kọjá wájú ìta mi báyìí wọ náà?
Ní àtó bá ti ní freedom, you have nothing.
Ẹni tó wà ní Saudi ló sọ fún ẹ wàhálà tó ń ṣe kó tó kò dẹ̀ wọ́n ó ṣe wàhálà ni Wọ́n tún lù lórí owó iṣẹ́ ẹ̀.
Èèyàn wá wà ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kọ́lé fún ẹ ṣe kíní kan fún ṣákàtì tiẹ̀ lówó ń lọ ni. Ihun tóbi ni ẹ sì ránjú mọ́nú.
Ṣe gbọ́?
Ìwọ mọ̀ wá gbádùn ọkọ tó torí ẹ̀ máa dá owó tó torí ẹ̀ kọ́lé, òun á máa jìyà, òun ò ní freedom. Wọ́n ń ṣe ọkọ ẹ̀ báṣubàṣu, wọ́n ń lù bí ẹran, wọ́n na gbogbo ẹ̀yìn ẹ̀ fàya. Inú ìwọ dẹ̀ ń dùn. Olórí burúkú obìnrin ni ẹ́, olórí ibú ni ẹ́, ó dẹ̀ ní jèrè, ó padà ráre ni wọ́n mú obìnrin òfò yìí.
Lórúkọ Jésù, kò ní ráre.
Muyideen ní máa bọ̀, wọ́n á máa dáná fóun tó bá jẹ́ ìyàwó òun bá ní ẹ́ lóòótọ́. Ó ní àwọn lẹ́gbàá fọlọ́ ń ṣọ́ ajígínní kọ́ lọ wáyàwó fún ẹ náà, àwọn èèyàn ò lè fún ẹ yàwó ni péye sọ nìyẹn, obìnrin òfò yìí.
Ṣe gbọ́?
Àwọn ọmọ tó tún wá padà sọ, ó ní kí Muyideen padà kó máa bọ̀ nínú ìgbàlà, kó wá gba Jésù sáyé ẹ̀ padà. Ó nígbà tó máa fẹ́ Muyideen Christian ni.
Yes, ṣó parọ́ mọ́ ni? Ṣé Christian kan ló fẹ́ ni? Hello, caller.
Hello.
Hello, sir.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, sir.
Mo ń wo àkọ́kọ́ náà, èmi Saheed Shittu ni mà.
Ah, Saheed Shittu Sáré-Dàmpí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú mà.
Ah, ẹ̀rí tí mo ṣe ń kọ́ yín out ni pé Saheed Shittu wá wo àwọn èèyàn gbọ́n tán wí.
Èmi ò study ọ̀rọ̀ ọkùnrin Muyideen yẹn, wàláì. Èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀, mi ò, ẹ bá rí pé mi ò bá wọn dá sí anything. Èmi ò dá sí, èmi ò mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípa ẹ̀. Mi ò study case yẹn. Mo ṣàkànṣe rẹ ni pé àwọn èèyàn ń bára wọn jà, kinní kan, ó ti gbà sílámù, gbà tó gbà sílámù, ó wá ń bú Àgbàlá Gabriel àbí lọ́kọ̀ ọkùnrin yẹn, ó wá ń bú ọkùnrin yẹn, àwọn kan ní pé kó má bú. Mi ò dá, èmi ò, torí mi ò study case yẹn at all. Mi ò tiẹ̀, mi ò, kò wù mí kí n dá sí i torí pé mi ò ní interest lórí nǹkan tó jọ ń sọ. Nígbà tí mo ti ráwọn èèyàn tó ti ń tọ́jọ́ ń bára wọn sọ. Ok, ohun tó mú mi pé ń sìn torí ọ̀rọ̀ àáfàá tó ń ṣépè fún ìyàwó obìnrin yẹn.
Ìyàwó Muyideen.
Èmi ò tí gbọ́ dáadáa, mo máa fa balẹ̀ bóyá máa nídìí voice yẹn tí mi ò ní rí, tí mi ò fẹ́ ní interruption nínú ẹ̀, tí máa fara balẹ̀ gbọ́ fúnra mi, máa dẹ̀ lọ gbọ́ fídíò ẹ̀. Mo lè fẹ́ gbọ́ tí ìyàwó obìnrin yẹn náà sọ, torí obìnrin kan tó pè last tó sọ̀rọ̀ pé àwọn wà ní Saudi Arabia, ibẹ̀ làwọn ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n fóun lówó òun, wọ́n ń jà òun yíyà kínní kan, kó má da papọ̀ mọ́ ilé ara. Táwọn wèrè bá wà ní, kò síbi tí ò ti sí wèrè náà, kò síbi tí ò sí wèrè. Ẹ wá wà Saudi Arabia, wọ́n á ń jẹ òun yà, kó má da papọ̀ mọ́
No, ìyà tó ń sọ, nǹkan tó ń sọ nípa pé òun ṣiṣẹ́ kóun tó rówó ló ń sọ, kì í ṣe pé wọ́n na òun o. Ìyẹn kọ́ ni ọ̀rọ̀ ìtàn point tó ń sọ pé kóun kéèyàn ṣiṣẹ́ kó tó rí owó, wọ́n wá kọ́lé fẹ́nìkan lọ́fẹ̀ẹ́ kó appreciate it. Point tí woman yẹn try láti sọ nìyẹn.
Mo gbọ́ ọ̀rọ̀ tóbìnrin yẹn ń sọ, bóyá mo dẹ̀ miss quote.
Yes, ẹ misquote point tó try láti sọ nìyẹn.
Ohun tẹ́mi ń tẹ́ láti sọ ni pé kó má dà papọ̀, kó papọ̀. Àwọn wèrè wà nínú mùsùlùmí, wèrè wà nínú Christian, wèrè wà nínú ẹlẹ́bọ. Èèyàn lè ṣe fẹ́ lómi kó má fún lówó oṣù kẹ́pà àwọn kálá wèrè kan wà nínú ẹ kẹ́kẹ́ kan tí mo sọ. Mélòó mélòó àwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí náà làwọn ẹni tó wà ní Saudi Arabia tó jẹ́ ọmọ mùsùlùmí tó lọ iṣẹ́ ń bẹ̀, táwọn lárúbáwá yẹn máa tírìtì wọn. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Ìwà èèyàn yàtọ̀ sí religion wa. Ok, bọ́ ohun táfà yẹn sọ lórí ọ̀rọ̀ Muyideen yẹn, Muyideen lẹ́nu àti ọ̀rọ̀ personal life Muyideen nílé náà, kò yẹ káfà yẹn go deep according to bẹ́ẹ̀ mi ti ń gbọ́, but mo ní láti study ẹ̀ dáadáa.
Ẹ lọ study ẹ̀. Èmi mọ̀ bóyá nú ẹ̀sìn yín wọ́n ní kẹ́ máa ṣépè fún ìyàwó níyàwó.
Kò yẹ kó ṣépè tó bẹ́ẹ̀ náà ni mo sọ sí ni pé personal life Muyideen ni òun àti ìyàwó ẹ̀ àwọn àjọ ń jà, ìyàwó ẹ̀ wá sí pé kó máa padà bọ̀ nínú Christianity, pé ó gbọ́dọ̀ padà síbẹ̀. Ṣebí Christian lobìnrin yẹn kan tó fẹ́ fún Agbára Gabriel tó fẹ́yàwó fún Muyideen.
Wọn ò fẹ́yàwó fún Muyideen o, point of correction. Wọ́n jọ ríra wọn ni wọ́n kóra wọn déwájú àgbàlá pásọ̀ pé àwọn fẹ́ fẹ́ra wọn.
Ẹ rí i pé èmi ò mọ àwọn tí mo sọ fún yín ni pé mi ò
Wọn ò fẹ́yàwó fún o, fúnra rẹ̀ lórí o.
Òun lórí ló mú wá bá Muyideen, ló mú wá bá Àgbàlá Gabriel.
Pé bẹ́ẹ̀ ni, pé òun fẹ́ fẹ́ rèé, pé òun rí àwọn ríra àwọn wọ́n dẹ̀ bèèrè lọ́wọ́ pé báwo lẹ ṣe ríra yín, báwo lẹ ṣe ríra yín, ẹ fẹ́ ra, ẹ fẹ́ fẹ́ra yín, ṣe ẹ fẹ́ ra yín dénú, ṣe ẹ ṣe kinní kan, ẹ láì ẹ kí ló gbọ́ Muyideen o lọ́ọ̀fẹ́, báwo ló ṣe rí, ó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ. Wọn ò fẹ́ yàwó fún un, fúnra rẹ̀ lórí.
Ṣe rí pé èmi ò mọ̀ ń pa
Ẹ tó dẹ̀ gbà tó sọ yes fún Muyideen torí pé ó rí pé Christian ni, pé ó ti di Christian ló ṣe fẹ́.
Ọmọbìnrin yẹn dẹ̀ rí pé Muyideen pé Christian ni.
Ló ṣe fẹ́.
Torobìnrin yẹn Christian ni, kò rí Muyideen as Muslim.
Muslim gbà náà.
Ó rí pé ó wà pẹ̀lú Àgbàlá Gabriel, ó rí pé ó ti di mu, ó ti rí pé ó ti di Christian ló ṣe fẹ́. Tí Muyideen bá wá lóun ò ṣe Christianity mọ̀, pé òun ti di Mùsùlùmí padà, tóbìnrin yẹn bá lóun òun ò tẹ̀lé, ó rí pé Christian ni kó tó fẹ́ náà. Èèyàn gbọ́dọ̀ wà ibi tọ́kọ ẹ bá ń lọ ló gbọ́dọ̀ lọ nà. Tó bá lóun ò fẹ́, kò fẹ́ náà ni, wọn ò gbọ́dọ̀ fọ́ọ̀sì.
Lóun ò gbà, òun fẹ́ máa tẹ̀lé tóun Àgbàlá Gabriel lọ. Ìyàwó yẹn bá sọ pé Christian lòun fẹ́ dì n tó pì ẹ̀ ló ṣe yẹn, torí pé ó rí pé Muyideen ti di Christian ló ṣe fẹ́. Tó bá yẹ pé ó rí Muyideen Muslim, kò ní fẹ́. So èmi máa fa ẹ lọ study kìíní yẹn.
Yeah, àwọn èèyàn tiẹ̀ ti ń comment pé, yeah, pé you have to go and study the case very well because Muyideen tún wá gba human rights lọ wípé kó bá ń sọ fún ìyàwó òun pé kó máa bọ̀ lọ́dọ̀ òun.
Àfáà yẹn.
Èyí àáfàá yìí ó tún wá ṣe Nínú human rights ló ti lọ mú ìyàwó tó fẹ́ níṣu lọ́kà máa yìí.
Human rights ló máa gba ìyàwó ẹ̀ padà.
Àáfàá lẹ́gbàá ìtún wá jáde síta ní ṣéṣò tó ṣe níjẹta pé ìyàwó Muyideen, ọkọ ẹ ti ní kó máa bọ̀, tó bá mo máa ṣe get in touch pẹ̀lú ẹ̀, pè mí, pé nọ́mbà mi wò lórí kíní page, kó o pè mí, àbí kó o pe àáfàá jígini, àbí kó o pe Fèyí Fọlọ́nṣọ́, Fèyí kíní kan Fọlọ́nṣọ́, wọ́n á sọ bó ṣe máa rí ọkọ ẹ. Ṣé bí àárín ọkọ àti ìyàwó ṣe máa rí nìyẹn? Tó ń fẹ́ra wọn, tó ń ṣe registry, tí wọ́n fẹ́ra wọn, wọ́n ṣèdáná engagement pẹ̀lú ìlú, fẹ́ra wọn níṣu lọ́kà, orí ibẹ̀ ló ń gbé. So wọ́n dẹ̀ support ẹ̀ bó ṣe lọ sórí human rights pé ìyàwó mi máa bọ̀ lórí human rights o, máa bọ̀ lé o. Ẹ lọ study case yẹn dáadáa.
Ní àyùn tó tún wá ń dùn mí bẹ́ẹ̀ táfa lẹ́gbàá yẹn tó wá sọ pé ẹ ìgbà tó máa fẹ́ yàwó, ìyàwó tó ní fibroid náà, ó ti pọ̀ jù, kò dáa. Ìsọkúsọ làfà yẹn sọ Láti máa sọ pé ìyàwó níyàwó ó ní fibroid.
Ẹ ṣe. Imagine.
Nah, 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 kò ní ìdí ẹ̀ náà. Ìyàwó ẹ̀ ni, wọ́n ríra wọn lọ fẹ́ra wọn.
Pé kò fẹ́ wèrè gidi, kó wá tún lọ jó ní fibroid.
Kò kọ́ ẹ́ pẹ̀lú
Just
Ìsọkúsọ ló sọ, ìsọkúsọ ló sọ, ìsọkúsọ ló sọ. Kò nílò láti sọ gbogbo yẹn náà. Ó bá fẹ́ kí bó bá fẹ́ bú obìnrin yẹn pé lọ bọ́kú ẹ ilé ẹ̀kọ́ kìnnìkan kìnnìkan pé ti di mùsùlùmí, ìwọ náà lọ di mùsùlùmí, sọ yẹn. Kò sí tó pẹ̀ kó tọ́ bọ̀ bẹ̀ kó ní fibroid. Kí ló kọ́ ẹ pẹ̀lú gbogbo yẹn náà? Ìsọkúsọ yẹn.
Ẹ ṣe gan sà.
So kí gbogbo àwọn Christian tó bá gbọ́ irú ọ̀rọ̀ yẹn, tó bá pín àwọn èèyàn bí afáyẹn ṣe sọ, èmi ń bẹ̀bẹ̀ bẹ̀ áfù that afa, torí pé ohun tó ń sọ yẹn, ẹ mọ̀ pé yẹn ń sọ pé ṣé tí Muhammed kọ́ wa ni? No, no.
Èmi mọ̀ bóyá ó wà nú ẹ̀ ni.
Àbí tí Kò sínú ẹ̀ o, kò sínú religion wa. Àfa àlẹ́gbà ni o mọ tó sọ o, nǹkan sọ kó sọ tiẹ̀ ni o.
Afẹ́mọ̀ bóyá tánà bíi ní pé kí wọ́n fi lé mùsùlùmí lọ́wọ́ nìyẹn, torí pé ó ní pa mùsùlùmí, bó ṣe wà ní pa Ọlọ́run ni, òun ló mẹ́ni tó fẹ́ wà lùjọ náà.
Ó kàn sọ No, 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 ìyẹn o, òun kàn sọ títí ẹ ni, lẹ́gbàá kàn sọ títí ẹ ni. So kí gbogbo kí fòtóbìnrin yẹn gan bá gbọ́, mo fọlọ́wọ́n ọba dẹ́dà bẹ̀ àfáàyàn ọmọ tó sọ ni kó bá kó kàn fojú overlook ọ̀rọ̀ tí lẹ́gbàá sọ pé lẹ́gbàá kò mọ tó sọ ni, torí láti tọwọ́ bọnú family, what you call it, Muyideen, láti máa sọ pé ìyàwó ẹ̀ ò ní fibroid, kò make sense now. Wọ́n kí ni business yẹ pẹ̀lú yẹn? Kò bọ́ pọlọ mu. So kí gbogbo àwọn Christian tó bá gbọ́ bí Europe, Saudi Arabia yẹn, Christian lóbìnrin yẹn, kọ́ má bínú bọ̀. Àáfàá yẹn ni ò mọ tó ń sọ, kò ń ṣe religion wa ló kọ́ ní tó ń sọ, òun ló kàn ní problem títí ẹ̀.
Àti àdẹ̀mọ̀ bóyá àwọn Christian nìkan ló máa ń ní fibroid, bóyá kò sí láàrin àwọn mùsùlùmí, bóyá àwọn
Mùsùlùmí nínà rẹpẹtẹ.
Obìnrin Muslim náà máa ń ní fibroid.
Mùsùlùmí ní rẹpẹtẹ. Kò sẹ́ni tí ò ní fibroid.
Mi mọ̀.
Ah, ah, kí ló dé? Ẹ má
No, èpè pọ̀. Ẹ̀yin náà rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ pé kò tiẹ̀ fẹ́ yàn gidi.
Èmi náà gbọ́ tó
So gbogbo obìnrin tó bá ti ní fibroid báyìí, wọ́n ì ṣe yàn gidi, wọ́n ì ṣe yàn gidi, wọ́n ì ṣe obìnrin gidi.
Ìsọkúsọ ni, ìsọkúsọ ni, ìsọkúsọ ló ń sọ. Torí Ọlọ́run, kí gbogbo ẹbọdé má bínú lórí ohun tó sọ, ó sì kìíní láti máa sọ pé ìyàwó níyàwó ní fibroid yẹn. Wọ́n lẹ ẹ ó sì kìíní, ẹ má bínú tó lọ.
Àwa náà rí kó sí.
Mo wá rí pé láìpẹ́ wà Nàìjíríà, kí ló dé?
Mi ò sí Nàìjíríà. SIM ẹ fóònù mi ká má wà Nàìjíríà, mi ti ní pè ṣe wọn fóònù mi ti sọnù. Mo ẹ̀ṣẹ̀ wọn wá, mo dẹ̀ ní SIM card, SIM yìí ti Nàìjíríà yẹn lọ́wọ́, mo yá fi sínú fóònù kan, ayá ń ṣe WhatsApp ẹ̀ bọ̀. Mo ti lọ ra SIM pack mi, mo ti pe àwọn company yẹn, wọ́n ní pé kí n lọ ra SIM pack mi, kí n máa activate ẹ̀, kí n wá pe àwọn máa transfer line mi, nọ́mbà mi padà sórí SIM tuntun tí mo rà yìí.
Mo rò pé bẹ́ẹ̀ wà Nàìjíríà bẹ́ẹ̀ ni àà ẹ wà Nàìjíríà ń jẹ́ gbogbo ayé ẹ̀jẹ̀ káwá jẹ mọ́.
Ah, trust me now. I go don hala you pé you dey Naija. Ah, wà àfáà ìmọ̀ tó sọ pé kí Christian àti Muslim máa ká máa kíra wa tá a bá ríra wa. Wo Saheed, tó bá rí mi, má kí mi o. Wọ́n ti pé ká má kí Christian o.
Níbo náà ti sọlọ́run ló sọ bí àbá
Mo dẹ̀ tí rò pé tá a bá dáa pa máa ya fọ́tò, ṣáwa ní ya fọ́tò. Àfáà máa sọ pé tá a bá ti báyọ̀ pé ẹ Muslim tó bá ti lè bá Christian àbí kíní kan ya fọ́tò, pé ó ti wọnú ayé nìyẹn o. Ah,
Ó wọnú náà àbó wọnú ayé?
Ó wọnú ayé.
Ó wọnú àpá àti bá mi lè bá Christian ya fọ́tò ya, ó wọnú ayé. Ó dà bẹ́ẹ̀, mo fẹ́ inú ayé náà mo wà ẹ́ tẹ́lẹ̀, mo fẹ́ wọ̀ sí, mo fẹ́ wọnú ayé, mo fẹ́ wọnú ayé deep.
Sáyidì tẹ́ pé tí bá dé Naija, gbogbo ó máa bẹ wàá gbé mi lọ jẹ gbogbo àwọn àmàlà àtàwọn ògúnfe yẹn, gbogbo àwọn àtàwọn alájà tó ń mọ oúnjẹ ṣe dáadáa. Èmi máa ń jẹ oúnjẹ Muslim, wọ́n máa ń mọ bẹ́ẹ̀ ṣe gan o. Ah!
Ẹ má dáhùn, kò sí ẹ mùsùlùmí tó bá sọ pé Christian tó bá tó ní pé tí mùsùlùmí kan bá sọ pé ẹ tó ní pé ẹ̀kọ́ jẹ́ Christian òun ò lè kí, kò kí ń ṣe mùsùlùmí.
Ah. Wọ́n ní wọ́n fàáyà o, wọ́n fi ẹsẹ̀ yẹn múlẹ̀, wọ́n ló wà nínú àlùkùránù o. Wọ́n tún sọ pé ànábì ò kì í yẹ, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n fàáyà. Tó bá lọ wo ṣó wọn, wọ́n fàáyà, wọ́n fẹsẹ̀ múlẹ̀.
Pé mi ì gbọ́dọ̀ kí, mi ì gbọ́dọ̀
Ẹ lè bá wọn ṣe nǹkan kan bẹ́ẹ̀ ni.
Àìrọ́ ni.
Ẹ gbọ́dọ̀ afẹ́ àbíbù wọn ló bẹ́ẹ̀ nìkan ya fọ́tò, wọn ló ti ó ti wọnú ayé lọ, pé ọ̀rọ̀ ẹ̀ nídìí mu kì ní báyìí. Èmi dẹ̀ a dẹ̀ máa ya fọ́tò bí ìmọ̀ bó ṣe máa ṣe tó rà máa ya fọ́tò.
Tí bá ti wá rí ọ̀hún sí tí mo mọ̀ rí. Lápèjúwe, ẹ gbọ́ mi.
Ẹ
Lápèjúwe, ara àwọn security mi tó ń wà pẹ̀lú mi, lára àwọn mobile police mi, Christian wà nù wọn.
Ah. Kò yẹ kó máa ṣọ́ ẹ o, kò yẹ kó gbà kí Christian máa ṣọ́ ẹ o. Àáfàá Saheed Shittu, kò yẹ kó gbà o.
Èmi ò mọ ibi tó ti rí kí náà porúkọ ẹ̀ lára àwọn security tó ń guide mi, jẹ́ pé wọ́n wà pẹ̀lú mi, Christian wà nù wọn náà, Muslim wà ń bẹ̀. Kí wọ́n á ní ṣé báwọn tíjọba fún mi nìyẹn òkè, kí wọ́n á ní mi ò gbà o, mi ò fẹ́ wọn.
Ah, dà kò sí wàhálà.
Torí pé kò ń ṣe mùsùlùmí ọmọ ìyá mi.
Gbogbo ala máa wà òkè.
Dàsú pé èmi àtìyẹn náà sìn, tó bá jókòó, tó bá ní àbá ọgbóúnjẹ ńlẹ̀, mi ò lè jẹ oúnjẹ tó
Ah, o gbọ́dọ̀ jẹ o. Wàá máa o gbọ́dọ̀ tọwọ́ ọbọ ọdún àwo kan náà pẹ̀lú kèfèrí o. Irú kí nìyẹn?
Mi ò gbọ́dọ̀ bá jẹun, kò gbọ́dọ̀ gbóúnjẹ lẹ̀ kí n jẹ ń bẹ̀, kò dẹ̀ lè dàsú pé kò lè bá mi sọ̀rọ̀ nìyẹn.
Tó bá dẹ̀ ti fọwọ́ plane padà, tó bá ń travel, má jẹ́ kí pilot yẹn jẹ́ Christian o, àbọ̀wọ̀n oníṣẹ̀ṣe, ẹ̀ṣẹ̀ ni o. Ó da Saheed yẹn fi ẹ́.
Àwọn ohun tí ẹni sùúrù, ohun táwọn èèyàn yóò lè tán lè àwọn ìkọlẹ̀ tí wọ́n lè practice náà sọ. Ok o, ó sọ pé ó lè bá Christian ṣe o, wàá wo báyìí, wàá gbé Christian sọgbẹ, wàá gbé Christian ẹlẹ́bọ sẹ́gbẹ́ kejì ibi tó jókòó sínú plane wọ́n wá kó ọtí jáde, wọ́n máa Irọ́, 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 wọ́n á máa wá mu ọtí, wọ́n á máa mu ọtí lẹ́gbẹ̀ẹ́.
Wàá dẹ̀ dìde, wàá change ticket lẹ́sẹ̀kẹsẹ̀, wàá bọ́lẹ̀, wàá o.
Wàá ṣe dáwà orí ayé, wọ́n máa sọ fún pé, "Ah, ah, ẹ sà, ẹ má bínú, Christian ní nà, ẹ má mu ọtí."
Kò possible.
And kí ló, what's my business with you? Go away, this useless man. Ìkejì, a kàn gbé, a kàn mú ẹbu kí ló ẹbu àwọn bàbá a bù sọ́wọ́ báyìí, a tún wá pọ̀fọ̀ pé ọ̀rọ̀ mi, a wá bù sọ́wọ́ wá ní pé, "Olúfà, olúfà mo pè, olúfà mo pè, olúfà mo pè, olúfà mo pè, ìdá wí fọgbọ́n gbọ́ngbọ́n, ìdá fọgbọ́n gbọ́ngbọ́n" lẹ́gbẹ̀ẹ́ nínú bàálù tó fẹ́ sọ pé ẹjọ́ tó ọlọ́wọ́, "Ah, pilot, can you come and take my seat?"
A bá bá kù sọ́wọ́.
Kìnìkan kìnìkan if àwa mú ẹbu yẹn àwa là.
Tó mọ̀ pé tí òótọ́ dẹ̀ ní nǹkan tó sọ, tí plane yẹn tó bá ti fẹ́ gbéra, tí pilot bá sọ pé ó ti ready o, kìnnìkan kìnnìkan sit down, kìnnìkan your bed, kìnnìkan.
Ẹni tó máa ṣàdúrà tí ẹ máa ṣàdúrà, wọ́n wá pọ̀fọ̀.
Ẹni tó mọ̀ ṣe bísímìláì bàbá, ẹni tó máa pe Jésù Olúwa, ẹni tó máa pe fún olókun asọ̀rọ̀ dayọ̀, á máa pè é.
A máa ní Jésù Olúwa wa. A máa pè fún ọlọ́pàá sọ̀dáyọ̀ ẹlẹ́rìí ìgbìn. Nígbà tó Ọ̀rúnmìlà ń lọ sí kinní kan, wọ́n ní wọ̀ Ọ̀rúnmìlà kinní kan kinní kan, ó tún fẹ́ tàn kọ́lá tó ti ń tàn kọ́lá lámàmí tẹ́rẹ́.
Ìwọ ẹni tó máa fa Olúwa lolùṣọ́ àgùntàn mi, Olúwa, ẹni tó máa fa àyà náà.
Bá wà láàrin àwọn méjèèjì, àárín àwọn méjèèjì ló wá wà o. Nígbà tó wà láàrin àwọn méjèèjì ń sìn báyìí, ìyẹn wá mú ẹbu yẹn, ó dà sẹ́nu, ó wá gbé ọtí kékeré tó gbé fún.
Ó yà ó fi ṣàn sísàlẹ̀.
Kí wọ́n máa ń pè Ó kàn fi sọ ní "Ah! Ah! Ah!" Ó dà báyìí, ọtí ìṣẹ̀báyé, ó dà sẹ́nu. Ẹnì kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì ìyẹn Jésù. Ẹ̀yìn alẹ́ àìlera ẹ̀kọrin yìí yẹn kí n gbọ́dọ̀.
Èwo nú ẹ̀?
There is power.
There is power in the blood of Jesus.
Ó wá kọ gbogbo ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹjọ́ tó lọ gbogbo ẹ̀ ẹ dìde.
There is power in the blood of Jesus Christ.
Ẹ dìde. Àwa parí, àwa ní Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwa fẹ́ wa tó bá fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀ wa ní, "I want everybody to say hallelujah." Nínú bàálù, mo fẹ́ bá ní hallelujah. Wàláyà, àwọn èèyàn dáhùn nínú bàálù. Wàláyà, ọmọ ń sọ, ọmọ ń dáhùn. Wọ́n ní Hallelujah, thank you Jesus.
Saheed wa máa lọ.
A tún pariwo bẹ́ẹ̀. Kí ló fẹ́ ṣe?
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣó fẹ́ bọ́lẹ̀ nu bàálù ni?
Tó fẹ́ bọ́lẹ̀?
Yóò ṣí window.
Pilot tó bá nígbà àwọn Ṣètánì ni mo bá wọ plane, Ṣètánì, àwọn Ṣètánì tọ́lọ̀ bá wa fẹ́ mú kó wá jẹ́ pé plane tó ń lọ, bóyá àwọn tó máa ń lọ bíi táyà bíi Australia lọ làwọn tó máa ń jìnnà yẹn.
Àwa sì rẹpẹtẹ.
Àwa wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ wà, ẹ̀mí àfẹ́ bọ́. Kí ló fẹ́ ṣe sí i? So a gbọ́dọ̀ accommodate ara wa.
And we should learn how to accommodate each other.
A gbọ́dọ̀ accommodate ara wa. Islam ò ní ká má sọ pé ah, báyìí ẹ ṣe báyìí, eléyìí ò dáa, ẹ já ṣe eléyìí.
We should learn it.
Ṣùgbọ́n bá rẹ fẹ́ accommodate, bá rẹ fẹ́ pé wọ́n pẹ̀lú ìwà tó ń wù yìí, ìwà yìí ò pẹ́ anybody wọlé. Ọ̀n ní convert to your nonsense tó ń preach. Nonsense ló ń preach, tó pé ànábì Muhammad ò preach bí wọ́n ṣe preach.
Sallallahu alaihi wasallam.
Tánàbí Muhammad bá preach báwọn ṣe ń preach ni pé ò gbọ́dọ̀ bá Christian sọ̀rọ̀ ni. Ah, ànábì Muhammad, ogun tó kọ́kọ́ ó bá àwọn kan jagun, àwọn Christian pẹ̀lú àwọn Christian ọjọ́ lọ bá àwọn èèyàn jagun. Christian wà bẹ́ẹ̀, Júù wà bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé ànábì ọjọ́ lọ jagun nílùú Mẹ́dínà. Christian tẹ̀lé ànábì lọ jagun, Júù tẹ̀lé ànábì lọ jagun. Níbo làwọn ti wá rí n táwọn sọ pé o lè bá Christian ṣe?
Wọ́n ní àfa alágbà ẹ̀ lábíbù àbí kan lágbàjà, wọ́n náà ti wọnú ayé lọ. Wọ́n lọ ya fọ́tò, wọ́n ya fọ́tò pẹ̀lú ọmọ Yorùbá kan ní UK.
Ok, lápèjúwe, obìnrin táfàlà bíbù lágbàjì yẹn tán pàdé obìnrin yẹn, bóbìnrin yẹn ṣe wà yẹn, àwọn aláwo stop lóbìnrin yẹn ṣe. Ok, obìnrin yẹn dẹ̀ rí afálà bíbù lágbàjì, ó dẹ̀ kí wọn. Ṣé ká bíbù má sún mọ́ mi.
Mo ti sọ̀rọ̀ o, ṣókó sọ bẹ́ẹ̀ ni pé má kí mi.
Ẹlẹ́ burúkú ẹlẹ́bọ, wọ́n fẹ́ súnmọ́ mi, ó lẹ́ ní sóríire. Báwo làfàlà bíbù wá sí fún un?
Á dà fún yín.
Báwo pé à màmá wa, ẹ má ṣe bọ mọ́, báwo náà ṣe fẹ́ pè é? Bábàlà bíbù lágbàjì bá lè dànù tí wọ́n bá sọ̀rọ̀ tó wọ́n bá ṣe, báwo náà ṣe fẹ́ pè wọnú Islam? Bọ́n ṣe bá ṣe pé ìfún kẹ́kùnrin yẹn ò ráfàlà bíbù, káfàlà bíbù kan wá rí kọ́ ní màmá wa, màmá wa, ah, ẹ̀yin kọ́ lè máa ń ṣe. Obìnrin yẹn ò ráfàlà bíbù o, àbí kó ráfàlà bíbù kó tún sá gan, káfàlà bíbù lọ kọ́ lọ kí kọ́ lọ bá gbọ̀ngàn ló tún dájú. Yes, wọ́n gbọ́dọ̀ lọ kí kọ́ lọ bá pé ah, mama, ẹ̀yin kọ́ èmi, ah, èmi ni, ah, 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 ẹ̀yin náà wà mí báyìí, ah, lọ́gbà ẹ ẹ Ọlọ́run jẹ́ aṣoríire. Kọ́ lè bá ṣàwàdà, ibi ìwà tó bá fi ń bá sọ̀rọ̀ náà máa fi máa sọ fún pé màmá, ah, ẹ má máa gọra yín. Ọ̀rúnmìlà dẹ̀ ń pariwo yìí ẹ̀ Ọ̀rúnmìlà yẹn bó ṣe wà yẹn ní ìwò, wọ́n máa lọ fi yáwó ń bẹ̀. Wọ́n bọ̀ Ọ̀rúnmìlà yáwó ní ìwò.
Ẹ mọ ẹni sùn, ẹ má sọ sórí ìwò fún wa. Ẹ ṣe, ẹ wá mọ ọ lọ.
Àdìpọ̀ wọ́n ní sùúrù kí wọ́n máa ṣàlàyé fún wọn pé ah, gbogbo àwọn òòṣà tẹ́ ń bọ yìí kò máa.
Ẹ má wàásù fáwọn olóòṣà lọ́dọ̀ wa. Tẹ bá ti dórí péèjì yẹn, lọ wàásù. Ó ti tó Saheed, wa mọ́ ọ lọ. Irọ́ mi mọ́ lọ opportunity, mọ́ wàásù, mọ́ wàásù. Ẹ lọ wàásù lórí péèjì yín. Ẹ lọ.
Hello, Ìyálájé.
Yóò dáa fún yín tí ó pọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sir. God bless you, sir.
Ṣé rí ló fà á? Ṣé rí Ìyálájé, mo ẹ̀ṣẹ̀ wọlé náà ní ọgbọ̀n tó tọ́pìkì àti àbára àti mọ́ra wa kan ní tọ̀rọ̀ lọ. Ẹ ṣé rí ṣé Ọlọ́run bá kọ́ lọ́ọ́ ṣàánú
Ṣé wàá sí nìyẹn?
Bẹ́ẹ̀ ni, wáyé sí ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣé rí Ọlọ́run ṣàánú wa ni. Èyí tó yẹ kí Nàìjíríà ká develop in technology dáadáa, religion technology, Tó tún jẹ́ artificial, tó jẹ́ fake la tún develop pẹ̀lú.
Saheed fẹ́ mọ wàásù, ó rẹ́rìn, ó fẹ́ mọ wàásù lórí kinní mi. Mo yà tètè já kúrò kó lọ wàásù lórí péjì ẹ̀.
Nítorí pé tí a bá fojú Saudi, Saudi, à ń wo Israel, Israel, ẹ dá mi lóhùn, ìjọ wo ni pásítọ̀ Israel ló ṣe abracadabra tó jí òkú dìde? Ìjọ wo ni àwọn ìmáàmù Saudi ni wọ́n ṣe pé wọ́n so tíra, wọ́n so ń dè mọ́ra, pé wọ́n wá ń retí mírèkù kankan? Ṣé rí àwa Nàìjà, ó yẹ kí a yí padà, nítorí pé ìfẹ́ tó wà láàrin Saudi àti Israel, ẹnìkan ò lè yọ láàrin wọn. Ẹ̀kọ́ tó ẹjọ́ bá travel ló máa mọ̀. Economic problem làwọn aráàlú ń jà lé lórí, àwọn wá ń jà lórí ẹ̀sìn ní Nàìjíríà ní èdè pé wọ́n ń fà wá sẹ́yìn. À ń jà lórí ẹ̀sìn pé wọ́n ń fà wá sẹ́yìn. Kí ló dé? Gbogbo nǹkan tí brọ́dà yẹn tó sọ lẹ́ẹ̀kan, bìrìfà tó wà nù Kọ̀rẹ́hán nìyẹn. Rasulullah sallallahu alayhi wa sallam, ìgbà tó máa gbéra kúrò ní Mẹ́kà, tọ́lọ́ ní kó gbéra kúrò ní Mẹ́kà tó máa lọ sí Mẹ̀dínà, ó pàdé àwọn Júù, ó pàdé àwọn Kírísítẹ̀ lójú ọ̀nà. Àwọn ẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá ṣe pé òjíṣẹ́ Ọlọ́run ló jẹ́ tòótọ́ o, wípé dárúkọ àwọn ànábì Ọlọ́run fún wa ká máa fi mọ̀. Ó dárúkọ Musa, ó dárúkọ Isa, ó dárúkọ Abraham hàn. In that case, a máa support ẹ̀ fún ohun tó bá fẹ́ ṣe. Àwọn ní wọ́n àbójú ẹ̀, wọ́n gba Rasulullah sallallahu àbójú ẹ̀ sínú ilé ní ọ̀dọ̀ wọn pé òjíṣẹ́ Ọlọ́run ni ẹ, a máa protect ẹ, ohunkóhun ò ní ṣe é. Wọ́n dẹ̀ protect ẹ̀, àwọn kèfèrí ò pa, wọ́n tún sì dé Mẹ̀dínà. Ó bá àwọn Christian ní Mẹ̀dínà, ó bá àwọn Júù ní Mẹ̀dínà, kò bá àwọn Christian jà, kò bá àwọn Júù jà, ó bá wọn gbé ní ìgbé ìrẹ́pọ̀. Kí ló wá dédé pé àwa máa sọ yí pé ẹnìkan, ẹ má bá Christian ṣe, ẹ má bá Muslim ṣe? Nínú àdúgbò méjì lọ́wọ́ tí wá, àní Christian, àní Muslim, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ìgbà tó kí ló dé?
Ibì kan nǹkan kan ló gbé wa débi tá a wà ìwá ìsí ẹjọ́ ìníwá kájọ máa bẹ́tò lọ.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ ṣeun. Bàbá Adébáyọ̀, mo rí yín fìrì lẹ́ẹ̀kan.
Olóòdẹ̀ wá síbi tí mi ìdí ni wà.
Ẹ jẹ́ ká máa gbọ́ kiri wa lọ.
Tí ò bá lè wà kó máa bọ̀ wá bóun. Ìyẹn ni ẹ.
Saheed ní ọgbọ́n. Èmi ni Saheed fẹ́ wá tọ́, ó fẹ́ wá lágbárí fún lórí péjì mi, ó fẹ́ máa wàásù, ó tún mọ̀ pèrò sọ́kọ̀. Mo ń bọ̀ ní.
Ẹ ti kún bẹ́ẹ̀ jìbà àwọn oníṣẹ́ ìṣẹ̀lẹ̀ bá ti kún bẹ́ẹ̀ jìbà.
Are you the one operating it? No, what? Oh, this one. Ta ló ṣílẹ̀kùn security kìíní?
I locked it.
You locked it, okay. Àáfàá Saheed Shittu, à ń fẹ́ ẹjọ́ mùsùlùmí sùn ọ́ ipe wọn ń sọ̀rọ̀, ìwọ́n tún wá ń fàájì àgbórí wọlé, o tún wàásù, ṣọ́ra rẹ o.